Ẹ káàbọ̀ sí orí ètò Yorùbá Bìrìtìkó fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ rí i pé ẹ rí pátákó ìkọ̀wé wa lónìí, nítorí pé àjò la wà. Ṣùgbọ́n ilé la wà o, àjò la wà o, ẹ̀kọ́ ò dúró. Lórí ètò lónìí, a fẹ́ èmi atọ́kùn ètò ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ náà la ní ètò yóò máa wáyé. Èmi náà ni atọ́kùn ètò tí ẹ ti mọ̀, Adébáyọ̀ Ṣẹ̀rídí. Akẹ́kọ̀ọ́ tí mo ní, arákùnrin wa, kí ni orúkọ yín?
Arákùnrin Abdulsalam Adébáyọ̀.
Arákùnrin Abdulsalam Adébáyọ̀. Akẹ́kọ̀ọ́ kejì?
Arábìnrin Rumaisọ Adébáyọ̀.
Arábìnrin Rumaisọ Adébáyọ̀. Lónìí a máa kọ́ nípa ìkíni. A ti sọ lọ́sẹ̀ tó lọ kọjá pé a bẹ̀rẹ̀ ní sànsàn nípa ká kọ́ èdè àti máa sọ Yorùbá. Àwọn ọmọ tí ẹ̀ ń wò níwájú mi, ìgbà tí àwọn náà délùú tí a wà yìí, kí wọ́n tó délùú ni wọn ò ti mọ èdè Yorùbá sọ mọ́. Lẹ́nu wọn bàbá tí wọ́n délùú ta bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tọ bí wọ́n ó sì gbọ́ èdè abínibí wọn, wọ́n ti ń lè sọ Yorùbá níwọ̀nba. Àti tó pé tá a bá kọ́, tá a bá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa yìí, wọn ó tún gbọ́ Yorùbá dáadáa. Yóò dẹ̀ tún ṣe àǹfààní fáwọn ọmọ tí àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ nílùú òkèèrè láti jẹ́ káwọn náà kọ́ nípa èdè wọn. Lónìí, a fẹ́ kọ́ nípa ìkíni. Ìkíni pé a pín ìkíni sí ọ̀nà méjì. Ìkíni nípa àkókò, àkókò ọjọ́ tá a mọ̀ sí time of the day. A sì tún fẹ́ kọ́ nípa ìkíni nípa iṣẹ́ tí àwọn èèyàn ń ṣe lọ́wọ́, that is, greeting by situation or by actions. So lónìí, a bẹ̀rẹ̀ nípa pé tí ọmọ Yorùbá bá jí ní àárọ̀ tó fẹ́ kí àwọn èèyàn, bó ni a ṣe kíni?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ tá a mọ̀ sí good morning. Tí ó bá fẹ́ kíni ní ọ̀sán tí àwọn olóyìnbo ń pè ní good afternoon, bó ni a ṣe kí, bó ni ọmọ Yorùbá sì kíni?
Ẹ káàsán.
Ẹ káàsán. Àwọn Yorùbá, àwọn olóyìnbo wọn á sọ pé good evening. Yorùbá ní ó túmọ̀ good evening yìí sí ọ̀nà méjì. Kí ni ìtumọ̀ àkọ́kọ́?
Ẹ kú ìrọ̀lẹ́.
Ẹ kú ìrọ̀lẹ́ tàbí Tàbí ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Yorùbá pín ti ẹ̀ sọ́nà méjì, a ní ìrọ̀lẹ́, alálẹ́. Òyìnbó wọ́n kó gbogbo ẹ̀ sọ́nà kan pé good evening. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sì gbé síra wọn tá a bá rí tí wọ́n bá sọ pé good night. Good night kì í ṣe ẹ káalẹ́. Good evening náà ni ẹ kú ìrọ̀lẹ́ àti ẹ káalẹ́. Good night, kí ni good night yóò, ẹ̀yin ọmọ yìí? Ó dáa. Ó dàárọ̀, ó dàárọ̀. Tí wọ́n bá ní good night, ó dàárọ̀ nínú èdè Yorùbá, ìtumọ̀ ẹ̀ ní ó dàárọ̀. Àti kọ́ dájú ìkíni nípa àsìkò. A ní a ṣe ẹ káàárọ̀, ẹ káàsán, àbí? Kí tó ni?
Ẹ kú Ẹ káalẹ́.
Ẹ kú ìrọ̀lẹ́, Ẹ káalẹ́ àti Àti ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ìkíni ráńpẹ́ nípa iṣẹ́ táwọn èèyàn ń ṣe lọ́wọ́. Tá a bá rẹ́ nìkan tí ó ń, bóyá ó ń dáná oúnjẹ àbí ó ń kọ̀wé àbí ó ń ṣe nǹkan tó nǹkan ìwúlò tó olúkálukú bá rí ọmọ ṣe, kí ni bó la ṣe kí ẹni tí ń ṣe nǹkan lọ́wọ́?
Ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ là kí ẹni tí ń ṣe nǹkan lọ́wọ́. Ẹni tí ó wá lọ, tí ó ṣe pé bóyá ó fẹ́ kú lọ́dọ̀ wa ń lọ sí ìrìn àjò, bó la ṣe kí?
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Tá a bá rẹ́ni tó ti ìrìn àjò dé, tí ó dé bá wa nílé, bó la ṣe kí irú ẹni bẹ́ẹ̀?
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Tó bá yẹ pé àwa láti ìrìn àjò dé ńkọ́?
Ẹ kú ilé.
Ẹ kú ilé là kí àwọn tá a bá bá nílé. Ẹni tó bá ń lọ ibìkan á sọ pé ó dàbọ̀ o. Tó bá yẹ pé ó ti ibìkan dé, á sọ pé kí ni o, ẹ káàbọ̀ o, àbí? Tí ó bá yẹ pé àwa láti ibìkan dé ńkọ́, á ṣe Ẹ kú ilé.
Ẹ kú ilé.
Tí àwọn èèyàn bá ń jẹ lọ́wọ́ tá a bá rí wọn ńkọ́?
Ẹ kú ìjẹun.
Ẹ kú ìjẹ. A lè pè ní, a lè sún sí, sùnkì sí ẹ kú ìjẹ, a sì lè sọ pé ẹ kú ìjẹun. Yorùbá máa ń sùnkì, wọ́n á pè ní ẹ kú ìjẹun. Èyí ni a fi ṣe ètò tí tá a fi àdàgbé ètò rọ̀ sí ní ọ̀sẹ̀ yìí. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀.